Pẹ̀lú rákàtí kí n pè yín. Ẹ ìṣe wà.
Àwọn tó dàgbà sínú APC, ó yẹ wọ́n tún sọ wípé olùgbà kan tó fẹ́ràn wa. Ọkùnrin lẹ́bi ìfẹ̀rẹ̀dú tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ìlà àbẹ̀wà ọ̀rọ̀ ayé.
Pẹ̀lú ọ̀pá.
Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí o, Olùgbà ní. Lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí o, Olùgbà ní o.
Ìṣẹ́jú sọ̀rọ̀ ní ìṣẹ́jú.
Ẹ tí ì rí kankan. Ẹ tí ì rí kankan. Ó pọ̀ wọ́n yọ̀ ó pọ̀ pọ̀ pọ̀.
Eléyìí àṣẹ̀ṣẹ̀ máa ṣe àti débẹ̀ ti pẹ́, ṣùgbọ́n kò tí ì sí irú àwọn nǹkan tó lè gbé èèyàn dìde kúrò ẹ̀rẹ̀. Ètò tí Táíwò Olúga ṣe ni pé kí la lè ṣe tí ìpín wa ó fi gbà wòsàn, tá a fi lè dìde kúrò ẹ̀rẹ̀, tá a fi lè máa tọwọ́ bàpò, tá a fi lè máa rí ná. Pè ní just a little push. Kí ni mo ní pẹ̀lú a little push? Ṣé ẹ mọ̀ pé ẹlòmíì 5,000 ó gbòdìdè lórí ìkàkùtọ̀ wa? It's a matter of gbọ́kàn ní 5,000. Bọ́yọ̀ fi lọ bẹ̀rẹ̀ business ẹ̀fọ́ títà, látòrí ẹ̀fọ́ títà ni ó ti bọ́ sórí nǹkan mi. Ìdí nìyẹn tó Olúga fi sùn pé kò tó nǹkan ní sọ ní ìdààmú. Gbogbo téèyàn lè sọ ní ó ní kò tó, ó yàtọ̀ sí pé kò fún ní kankan. Wọ́n wá jókòó pẹ̀lú àwọn àjọ NDE, wọ́n fi kùn lùkù. Nǹkan kan tá à ń pè ní counterpart fund, ṣé mo rà? Olúga gbé ₦1 million kalẹ̀ gbọ̀n. Àwọn àjọ NDE àwọn náà gbé ₦1 million kalẹ̀ gbọ̀n. Wọ́n jẹ́ 2 million. Pé ká pín wọ́n èyí tẹ́ wọn àgbẹ̀ láti lè bá. Olúga wa fẹ́ ká lo owó yìí dáadáa. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ṣé ẹ mọ̀ pé bí gbogbo ẹ̀ bá ti jáde sùkúù, wọ́n máa ń kàn ń wáṣẹ́ ìjọba, wọ́n ń wáṣẹ́ ìjọba. Tó bá jẹ́ ayé àǹfààní tí ń bẹ nínú iṣẹ́ ara ẹni, kò yẹ kí ìjọba ọ̀rọ̀ èèyàn ṣiṣẹ́ rẹ̀. Àbí wọ́n bá wọ́n ni? Tó bá jẹ́ pé a mọ àǹfààní tí ń bẹ ń bi ká dáṣẹ́ lẹ̀ fúnra wa, ìjọba Ọ̀yọ́ ọ̀rọ̀ èèyàn ṣiṣẹ́ rẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ wo orílẹ̀-èdè àgbáyé, ìjọba ò ní dáṣẹ́ lẹ̀ o. And that is one thing tí mo máa ń sọ fáwọn èèyàn. Ẹ̀yin ìjọba ọ̀nà dáṣẹ́ lẹ̀ rẹpẹtẹ, ẹ̀yìn ìran ni go to America, ìjọba kọ́ ló ní iṣẹ́ ibẹ̀. Àwọn iṣẹ́ tí ìjọba Amẹ́ríkà mójútó ní iṣẹ́ ọlọ́pàá, iṣẹ́ sọ́jà, àwọn defense wọn, àwọn irú wọn civil defense báyìí, ilé-iṣẹ́ panápaná, àwọn tí wọ́n mójútó nù. Ibi ẹ ti ń ṣe báàlú kì í ṣèjọba lónìí o. Bàbá ní ẹ̀dá lẹ̀ o. Táwa náà bá wá lè ronú pé jẹ́ kí n bẹ̀rẹ̀ láti bí. Ṣùgbọ́n tí ẹ bá sọ pé ilé tí mo fẹ́ kọ́ o, ilé tí Adéjì tàbí Ọ̀pẹ̀jì ẹ̀kọ́ kí sèyàn ní ọ̀jẹ̀ bẹ́ẹ̀, èso àìníṣe kankan ṣe o. Therefore, ìwọ̀nba nǹkan tí Olúga ṣe. Sẹ́ẹ̀rí tí ń dùn máwọn èèyàn náà ẹ̀yìn èèyàn wa ni pé Olúga ti ń ṣe é bọ̀, kìí ṣe ìtọ́sẹ̀sẹ̀ ṣe yìí nínú wọn dùn. Wọ́n ti ń ṣe é bọ̀, wọ́n ti ń ṣe é bọ̀, wọ́n kàn ń express joy tí wọ́n ní, wọ́n ń show appreciation ni. Gbogbo ìdá yìí. Therefore, ìkànnù nǹkan tá a fi lè kí Olúga tó ṣe ni pé ká bẹ̀rẹ̀ program kan. Ah, ẹ jẹ́ kí n wo nǹkan báyìí mo fẹ́ máa ṣe o. Ṣé ẹ mọ̀ pé aláta ń kọ́ ilé? Àbí aláta ò kọ́ ilé? Tí mo rí dáadáa ni.
Ṣé ẹ mọ̀ táwọn tí ń ta ẹ̀fọ́ wọ́n ń ṣe nǹkan rẹ lọ́pọ̀lọpọ̀ àti olúgbà tí wọ́n ṣe fún wa lónìí? Ní tá a fi lè sàn, tá a fi lè dúpẹ́ ni pé ká lọ bẹ̀rẹ̀ nǹkan kan ní ṣíṣe. Ṣé ẹni bá a ṣe ń ṣe yẹn, pọ́pátì ti ń bẹ láàrin èdè tá à ń pariwo rẹ̀, ọ̀rọ̀ à ń dé kù lọ́nu, ọ̀rọ̀ à ń dé kù lọ́nu, ọ̀rọ̀ à ń dé kù lọ́nu. Mo máa ń fi ẹnìkan ṣe òkèlè rí, mo ti sọ bí so many times. Mo ní èèyàn kan, geography ló ṣe sà, University of Jos. Èmi rẹ̀ jọ pàdé lẹ́sìn mi, òun á lọ ṣe geography ní University of Jos. Orí rẹ̀ tí ò ní tàfàdànù tó lọ lò fún lóyún. Sẹ́mọ̀ fọ́nrán lè tí graduate bá fẹ́ tẹ́lọ̀ tí ọ̀kàwé, wọ́n mọ̀ pé wọ́n yóò lè lu ìyàwó mọ̀kàwé. Ọ̀dà máa ní ìjẹ̀bẹ́. Ọjọ́ wá sẹ́kọ̀ọ́ ríṣẹ́, ọwọ́ akọ Òṣogbo sẹ́dẹ̀, ọwọ́ àwà àwà olùdùdù olùmọ̀jẹ̀ ṣiṣẹ́ mọ́ ìwọ ìyàwó máa bọ̀ wọn. But ní ọjọ́ tó lọ́wọ́ dà lóhùn, ọwọ́ àwò pé kò mọ̀ káàkiri school. Ẹnìkan wà tọ́jú ọmọ gbọ̀ngàn yẹn bẹ ní Oǹdó, ó wá lọ kí yẹn, ọmọ bàbá òkè wù mí ni. Ìyẹn ní school. Èmi á ti ń ṣeré, wọ́n fẹ́ ṣe transport lọ́dún yẹn. Wọ́n wá negotiate bí ó ṣe rí ẹni tí ó bá ṣe. Ó pe nọ́mbà ẹni tí ó bá ṣe ta ẹ̀ bẹ́ẹ̀sì kò tí ì gẹ̀ẹ́tì ẹ̀mí ẹ̀mí náà. Ẹ fẹ́ ṣe bẹ́ẹ̀sì, èmi náà lè bá ń ṣe kọ̀kọ̀ fẹ́ bẹ́ẹ̀sì o. Ẹni tí wọ́n máa ṣe bẹ́ẹ̀sì ni olóhùn máa ń ṣe. Òkè èló ní tiẹ̀, oníye tẹ́ ẹ máa gbé lẹ̀ fún àti máa ṣe gan-an. Ìmíràn ni ẹ gbé fún mi. Tiẹ̀ ò ní oríta ó ló lóríta, oríta tán ìyókù náà tó. Ẹ ṣàgbé fún oníye tẹ́ ẹ máa gbé lẹ̀, ẹ̀yin ẹ má dọ̀wọ́ ẹ má sòdòrò. Mo sì jẹ́ pé gbọ̀ngàn jọ gbogbo wa, wọ́n gbé sẹ́yìn fún un. Ló bá wọn ẹni tí ó ti ṣe kiri. Successfully orí èèyàn kan bá ṣe, ó dìlíbà ló bá ní pọ́ǹpìlẹ̀ ṣiṣẹ́ ìjọba, èrè òwe tó báyìí lóṣù. Ọ̀dà mi délé ìfẹ́ ló bá padà sọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ yẹn, ọmọ gbọ̀ngàn ni. Pé kọ́jọ́ kó kúkú fojú mọ́ schools kó ọmọ rán bẹ́ẹ̀ sí fún ọ. Ẹni ẹ̀dẹ̀ sí bẹ́ẹ̀. A particular person wá wà tí wọ́n ń ṣiṣẹ́ yẹn lọ́dọ̀ rẹ̀ lónìí. Lẹ́ni ẹ bá ní mú ẹ tí ń wá tọ̀nà fi lè tó bá onígbàgán ni níyàn gbàngàn lẹ tí wọ́n rán bẹ́ẹ̀ sí lóńdó ní bẹ́ẹ̀ ni. Ẹ bá sì lè kọ́sẹ́ ìyá ọ̀dà o. Oníṣòwò lè kọ́sẹ́ ẹ bẹ́ẹ̀. Àwọn lẹ́ẹ̀ lè kọ́. Ẹni ẹ wá sọ̀rọ̀ kan lónìí. Káti ẹ̀ lẹ́ẹ̀ tí mo máa ń pa tẹ́lọ́rìn ni. Yóò yá ọlọ́tì dá. Ẹni tí ó kọ mò ń mọ́ bọ̀. Ó sì wálé wá mú ìyàwó rẹ̀ nìyẹn. Ìyàwó bá lọ kọ́ iṣẹ́ bẹ́ẹ̀sì ní ọjọ́ kan. Ọjọ́ kan lóye gbogbo ti máa tẹ́lọ́rìn. But nǹkan kan wà tí mo fẹ́ kí gbogbo yín ó gbógun tì lónìí. Ẹ mọ nǹkan náà. Ẹ̀rù ni, ẹ̀rù, ẹ̀rù. Ṣé tí n bá ṣe kinní ṣe yọ ọjà ọ̀gbọ́n? Ẹ ní lè fún kinní yẹn ní tíráyà. So kí gbogbo yín ó tètè ṣẹ́gun rẹ̀ lónìí báyìí. Now, bí ẹni yẹn ṣe ọ̀ngbà tó náà kẹ ọkọ sẹ́kọ̀ọ́ lè bẹ̀rẹ̀. Ọwọ́ á tún lọ sọ́dọ̀ ẹni yẹn pé kọjá ọkọ̀ bóun ṣe bẹ́ẹ̀sì lẹ́yìn tó ti ìyẹn bá gbowó. Nígbà tó kú ọ̀tún la tí ó gba bẹ́ẹ̀sì, ìyẹn bá ní wá gbowó rẹ̀ padà pé kò ṣeé ṣe. Wọ́n sì ṣe transport lọ́tún la. Ah, ó lóun á tẹ́ láyé ìgbà. Ọba lọ́dọ̀ ìyàwó pé ṣé kọ́ ọkọ kẹ́ni ìjó ni ó lóun kọ́ ṣùgbọ́n òun ọ̀ràn rí o. Ọlọ́bẹ̀tà kan rán àpòjọ ọkẹ́ ọ̀wọ̀. Ju kí wọ́n má wà rí nǹkan kan, àwọn kọ̀dá ni wọ́n máa wí kì í ṣe pé òkú sẹ́wà. Kásáré lọ ra materials. Ní ọjọ́ kejì ọjọ́ ọdún, ní àjọ NDE, DCND ní a lọ kó irinṣẹ́ 2 point something million fún. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ṣẹ́ ìjọba lójú àbúrò mi yóò gbé pè ní òní easy money bọ́ọ̀sì ilé ọdún ìlú gbé lọ́nà ilé rẹ̀ tí wọ́n náà lè bẹ̀rẹ̀ nǹkan kan mọ́ pé owó ìkéré 5,000 òkèrè ṣe ni ọbẹ̀ lọ́hùn kọ́ pọ̀ sí ọlọ́run sọ di ńlá fún ọ. So fún eléyìí tí àjọ NDE ṣe àti èyí tí Olúga ṣe, ẹgbẹ́ àkùnrin látọ̀wọ́.
Kò sí owó tó kéré pé ẹ ti ń gbà sílẹ̀ kan tí kò tó ná bí gba pọ́n kan ó ní kò tó ná, kò ní tó ná o. Tó nídìí eléyìí, iyekíye tí ẹ bá fún yín kẹ́ ẹ lò dáadáa, Ọlọ́run sì fi ìbùkún sí fún yín o. Yọ̀ọ̀dà fún yín.
Oríṣiríṣi program tí a ti ń ṣe gẹ́gẹ́ bí àjọ abániwáṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà bíi Ó pín sí ẹ̀ka lóríṣiríṣi, a sì ti ń bá a bọ̀ ilẹ̀ ta sí díẹ̀ láti bí 1986-87 láti bá a bọ̀. A ní ẹ̀ka tó ń kọ́ àwọn èèyàn ní iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀ lóríṣiríṣi tó jẹ́ pé a máa ń sọ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ bàbá wa, iṣẹ́ bàbá wa, bá a bá lè gbé lárugẹ, òṣì á tán nílùú yìí. A tún ní àwọn ẹ̀ka tó ń kọ́ àwọn ọmọ ní iṣẹ́ ọwọ́, iṣẹ́ ọwọ́ bíi kápẹ́ńtà ní, furniture ní, electronics ní, fashion design ní, hairdressing, lóríṣiríṣi bẹ́ẹ̀. A máa ń kọ́ wọn tí a sì máa ń fẹsẹ̀ wọn lé náà bí wọ́n á ṣe bẹ̀rẹ̀ tí wọ́n á fi di ẹni ńlá níbẹ̀. A ní ẹ̀ka tó ń kọ́ àwọn èèyàn ní iṣẹ́ òwò ṣíṣe, bí a ṣe ń dá iṣẹ́ òwò ṣíṣe sílẹ̀ tí yóò fi gbòòrò. Bẹ́ẹ̀ náà sì ni a tún ní ẹ̀ka tó yẹ pé àwọn jẹ́ wọ́n graduate ni wọ́n ti rí bí lọ, a fi wọn síbi kan náà pé kán máa lọ ní experience láwọn oríṣiríṣi iṣẹ́. So àwọn tó wọ́n wò ó pé àwọn òwò ló tún bá ìgbà mu ní ìsìn, báyé bá ń yí, ká máa báyé yí. Ara èyí ó ní ìyàwó Olúgàrí táwọn náà rò pé báwo la ṣe fẹ́ ran àwọn èèyàn tó wà nílùú lọ́wọ́, ṣe fẹ́ ràn àwọn lọ́wọ́. Wọ́n wá sí ẹ̀kọ́tà wa lọ́hùn láti bá ọ̀gá àgbà wa ṣe ìpàdé pọ̀, ó lè yọrí sí rere. Àwọn ní pé wọ́n kọ́ wọn ní àwọn ilé ìta ń pè ní cosmetology, láwọn iṣẹ́ tí wọ́n lè kọ́ nígbà díẹ̀ tí wọ́n sì wá owó díẹ̀ láti fi bẹ̀rẹ̀. A mọ̀ pé ẹ̀yin ìyá wa ẹ̀ kì í sọ̀lẹ̀, wọ́n ní àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ. Ohun tí a bá ṣiṣẹ́ fún òun ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Wọ́n á ní pé ó kí o ká kọ́kọ́ kọ́ yín ní àwọn iṣẹ́ yìí. Mo rò pé gbogbo àwọn tá a jókòó bí láti kọ́ṣẹ́ díẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ ti kọ́ dáadáa tó ti dá yín lójú tá lè bẹ̀rẹ̀ dáadáa dúró. Àwọn àjẹkúrẹ̀ ìwọ̀nba ohun tí ẹ bá wá gbà nínú yìí, mo rọ̀ yín, ẹ jẹ́ ká lò dáadáa.
Face the cameras. Hello.
Orúkọ mi ni Adéwọlé Ṣakira Adéjọkẹ́ láti Ìṣọ̀kan Local Government. Nǹkan tí ìyàwó Olúga, Honorable Olúga, tó ń ṣe fún wa lẹ́nu, ó jẹ́ nǹkan tí orí wa ń wú sí, tí inú wa dẹ̀ dùn sí. Àwa fi àsìkò ìgbàládùra fún wọn pé iwájú iwájú ni ọ̀pẹ́ ibi tí wọ́n ń
Ìyáàfin Bùkọ́lá Ayédáadé. Ó dùn máa ń nù gan-an ni torí látijọ́ tá a ti ń nírú ẹ̀ kò tí ì kàn wá rí, àti ẹ̀ láìkí ẹ̀ gan gidi. Ó nífẹ̀ẹ́ aráàlú, ọmọ dáadáa ni, yóò sì túbọ̀ máa tẹ̀síwájú. Àtúnfọ́dún 4 míì lágbára.
Orúkọ mi ni Sàlámì Ọpẹ́yẹmí láti Eréwọlé. Ẹ̀ẹ́n tí ìyá wa Kẹ́mi Táíwò Olúgà ṣe, ó dùn mọ́ wa nú púpọ̀. A dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo nǹkan tí wọ́n bá dáwọ́ lé yóò máa yọrí sí rere. Wọ́n ṣe púpọ̀ nǹkan tí wọ́n dẹ̀ fún wa.
Alága pátì Ìṣọ̀kan local government. Mo wá fi program Olúga tó ṣe fún àwọn láti gbé wọn lọ́wọ́ sókè. Òun ṣàkọsí rẹ̀ rè. Àdúrà mi kò ní pé Ọlọ́run jẹ́ kó lè máa bàbá yìí. Gbogbo èròǹgbà rẹ̀ Ọlọ́run ní jẹ́ kó já sásán.
Alága pátì ní ìjọba ìbílẹ̀ Ayédáadé, àwa síbi prógrámù Olúga tó ń ṣe ní òní. Tí a sì gbàdúrà pé Ọlọ́run Elédùmarè kó jẹ́ kó lè máa lọ síwájú. Ó ró àwọn èèyàn lágbára láti máa ṣe òwò kéékèèké. Ọlọ́run Elédùmarè kó bá lè kì í ṣe àkọ́kọ́ rẹ̀ rí, ó ṣe dáadáa, Ọlọ́run dẹ̀ jẹ́ kó máa lọ síwájú.
Àjàkáyé Fúnmiláyọ̀ Àjàkáyé, tó bá ti ń bọ̀ ẹ mú ìdánimọ̀. Líàsù Wẹ̀mímọ́t.
Program èyí Táíwò Olúga ṣe olùgbọ̀wọ́
Adéjùmọ̀ Rúbẹ̀. Ojú Adé Adékẹ́mi.
Wọ́n fi empower
Ayọ̀bámi Ìyábọ̀.
Àmọ́rírì nǹkan tí wọ́n ṣe yìí.
Esther Ọ̀nàlẹ́yẹ.
Àgbéga àgbéga.
Òjó Fọláṣadé.
Nínú rere.
Tóyìn.
Ayọ̀délé Olúkẹ̀pẹ́, mo jẹ́ Balógun Onígbọ̀ngàn. Inú mi dùn fún nǹkan tí Ọ̀nàrẹ́bù wa Táíwò Kẹ́mi Olúga tí wọ́n gbé kalẹ̀, nítorí pé ó Jẹ́ ọ̀nà ìtẹ̀síwájú, ọ̀nà ìtẹ̀síwájú. Irú nǹkan tá à ń rí lé ní ìgbà tán ti bí mi ní gbọ̀ngàn ní olóṣèlú tó máa ń ṣe irú nǹkan báyìí. Òun ló fà á tí inú mi dùn sí, mo rẹ̀ nífẹ̀ẹ́ sí láti máa wà nírú àkójọ gbogbo. Mo dẹ̀ gbàdúrà níwájú Ọlọ́run pé àwọn tó ń rò pé kí àwọn èèyàn ní àǹfààní yìí, àǹfààní tó ga jù lè lọ, Ọlọ́run máa ṣe fún wọn.